Hello, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Actually, orúkọ mi ni Táíwò. Mo jẹ́ ọmọ bíbí ìlú Èkìtì. Olólùfẹ́ ọmọ Yorùbá ni mí tọkàntọkàn. Ọ̀rọ̀ Tani Ọlọ́run ni mo fẹ́ dá sí láàárọ̀ yìí o. Ó dẹ̀ máa jẹ́ nǹkan tó máa le díẹ̀. Máa fẹ́ disrespect. Reason of disrespect ni pé téèyàn bá ń ṣe búburú, ẹ jẹ́ kán mọ̀ pé búburú ni wọ́n ṣe kí wọ́n lè dáwọ́ dúró. If you don't let them know that they are doing evil, they will continue doing it. Bóyá nǹkan tó ń fa ìran wa sẹ́yìn ní tí èèyàn kan bá ń ṣe búburú, a máa fojú àgbà, a máa fi wò wọ́n àti sọ̀rọ̀ sí wọn, á ní wá lára títorí pé wọ́n dàgbà jù wá lọ. Ṣùgbọ́n téèyàn bá ń ṣe bí, ẹ jẹ́ á sọ fún pé ibi ló ń ṣe. Message mi tèní fún ẹ̀gbọ́n àbí olórí ẹbí tó ní òun olórí ẹbí àwọn Tani Ọlọ́run. Anybody, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program gidi ni o. Ẹni dẹ̀ máa gbé ẹni tó bá ẹni tí case Tani Ọlọ́run bá wà lọ́wọ́ ẹ̀, ẹ má wo ọ̀rọ̀ tí mò ń sọ o láti sọ pé ẹ fẹ́ fìyà jẹ Tani Ọlọ́run. Mi ò kì í ṣe fracas, mi ò dẹ̀ kì í ṣe blogger. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé way of talking tèmi ó máa yàtọ̀ sí gbogbo ènìyàn. Ẹ má bínú o, mi ò kì í ṣe radio presenter. Èmi máa ń lọ straight to the point ní orí point ni mo dẹ̀ wà. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Orí yín fún ẹ̀bẹ̀ fún ẹ̀gbọ́n bàbá Tani Ọlọ́run tọ́nà àwọn olórí ẹbí òní mo kọrin fún. Any disrespect language tí n bá lò, ẹ má bínú. Kì í ṣe mi mo ránra mi o. Nǹkan tán rán mi òun ni mò ń sọ fún yín. Kò dẹ̀ ń ṣe èèyàn kan ló rán mi. Kì í ṣe pé bóyá wọ́n sanwó fún mi, kì í ṣe pé bóyá oníṣẹ̀ṣe pè mí, kì í ṣe pé bóyá mùsùlùmí pè mí, kì í ṣe pé bóyá Kìrìsìtẹ́nì pè mí. Mo fi títóbi Ọlọ́run tí màá jíṣẹ́ fún, mo fi ṣe ẹlẹ́rìí o. Kò séèyàn tó pè mí sí. Ṣùgbọ́n tá a bá máa sọ òdodo ọ̀rọ̀, tá a bá máa kú sídìí òdodo, ó wà òkè. Òun ni mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ eléyìí. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń come across sí fídíò yìí, mo fi títóbi Ọlọ́run gbogbo ẹ̀yin, ẹ ní sórí burúkú, ẹ ní ṣiṣẹ́. Ẹjọ́, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ dẹ̀ bá mi comment. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Opinion yín ó ṣe pàtàkì. Tí n bá sọ ẹni ẹ opinion yín, ẹ sọ síbẹ̀, ẹ kọ opinion yín síbẹ̀. Tí n bá right máa, tí n bá wrong, máa apologize. Tí n bá right, máa dúró sórí right mi. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, kò sẹ́nìkan tó mọ́ tán, kò dẹ̀ séyàn tó gbọ́n tán o. Ọ̀rọ̀ lórí ẹ̀gbọ́n Ta lọ́lọ́run, olórí ẹbí, òun ni mo fẹ́ sọ. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Jìnnà sí wọn bí sọmọ sílẹ̀ o, ara ló ń ta wọn ṣe kú. Tán bá sunkún sójú, bẹ̀rẹ̀ má ti fi ìgbésàn kò fẹ́yẹ. Ẹyẹ kò lọ ìgbésàn lọ sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó. Kì í tó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn o. Ó dórí àwọn
Bínú, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Actually, orúkọ mi ni Táíwò, kò yí padà. Mo jẹ́ olólùfẹ́ ọmọ Yorùbá, mo dẹ̀ nífẹ̀ẹ́ gbogbo ènìyàn láyé. Mo nífẹ̀ẹ́ Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni mo nífẹ̀ẹ́ Mùsùlùmí, mo nífẹ̀ẹ́ oníṣẹ̀ṣe. Mi ò kì í like kí àwọn kan máa tẹ ẹ̀tọ́ èèyàn lójúmọ́lẹ̀. Actually, àwọn Mùsùlùmí, èmi máa pè wọ́n ní alákatakítí ẹ̀sìn. Wọ́n mú Tani Ọlọ́run kalẹ̀ ní ìlú Ìlọrin fún defamation of character, and ìgbà tí wọ́n mú olórí ẹbí Tani Ọlọ́run, kò yọjú sí court, kò sí anything. Ṣùgbọ́n títorí pé àbòsí fẹ́ wọbẹ̀, àwọn èèyàn ń bú olórí ẹbí. Olórí ẹbí wá wọ, ó wá ń ṣe program lórí internet. Olórí ẹbí, message mi máa strong fún yín. Ìdí àkọ́kọ́ tó fi máa strong fún yín ni wípé bí ọmọ ara ẹni tó bá ń jẹ kòkòrò tí ò ṣe kinní kan, wọ́n ní wọ̀wọ̀wẹ̀ kì í jẹ́ kéèyàn ó sùn bẹ́yà jẹ áyán. Bí ẹ bá ń ṣe búburú tí àwọn èèyàn ò bá sọ fún yín, nǹkan yẹn ò ní dáa. Tani Ọlọ́run lè má lè sọ fún yín. Ara ilé èèyàn máa ń bá yàn mọ́ alámọ̀dí. Wèrè pọ́nbélé lára ta máa ń pè é. Àwa tá à ń wò yín bí wèrè, bí asínwílẹ̀ jẹ́ là lójú wa. Ṣé ẹ mọ̀ wípé àgbà yín ò kì í ṣàgbà rere ni? Ṣé ẹ̀yin ò mọ̀ wípé àgbà yín kì í ṣe àgbà tó ń tolé? Ṣé ẹ mọ̀ pé ọ̀bàyéjẹ́ ọ̀dàyérú ni yín? Kí ni ó ná yín? Defamation of character tí wọ́n mú ọmọ yín sí, ẹ̀yin náà tún wá ń defame àwọn oníṣẹ̀ṣe. Ṣé orí yín ò kì í pé ni? Ẹ̀dẹ̀ jágbàlagbà, ẹ̀dẹ̀ ronú. I'm sorry to say, mi ò wá láti ṣépè fún yàn àbí bú èèyàn, ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ ru ọpọlọ yín náà, bàbá. Ẹ ru ọpọlọ, ẹ ru orí yín wò ó. Tí message mi bá le, tí Tani Ọlọ́run bá dé, ẹni kó respond sí mi, kó bú mi ní nǹkan tí n bá sọ. Ẹ fẹ́ parí ìjà láàrin Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ọ̀rọ̀ tó ń dá wàhálà kún ọ̀rọ̀ ni. Ṣé ẹ ní ọpọlọ àgbàlagbà ni? Ẹ ní ọpọlọ tá ẹ lè fi tó lé ni? Wẹ́ẹ́, mi ò lè blame yín nígbà tó jẹ́ pé ẹ ọpọlọ tẹ́ ẹ fi máa tó yẹ kẹ́ ẹ fi tó lé, ẹ ní ẹ tí ẹ lè tó lé yín tọ́kíláàsì pé ẹ máa tó àárín àwọn èèyàn méjì tó ń jà, tẹ́ máa wá peace sáàárín ìlú. Ẹ̀ ń ṣépè fáwọn oníṣẹ̀ṣe, ẹ̀ ń bú àwọn oníṣẹ̀ṣe. Ṣé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń bú wọn yẹn, sáwọn máa dákẹ́, àwọn máa káwọ́ gbéra? Wọ́n wá ń lò yín as a weapon fún àwọn oníṣẹ̀ṣe, wọ́n ń lò yín as a weapon fún àwọn ọmọ àwọn ìyá Talọ́lọ́run. Dìdìrín yín, ẹ̀ẹ́dẹ̀ gbọ́n ọjọ́ kan, ẹ̀ ronú, ẹ̀ ronú ọjọ́ kan, ẹ̀dẹ̀ pé ayé lágbàlagbà, olórí ẹbí, odidi olórí ẹbí for that matter. Ẹ̀ kàn wùwà ẹrú ẹrú inú ẹbí gan ṣẹ̀fẹ̀ ẹ̀ wùwà ẹ̀. Àgbàlagbà máa ń ní ọpọlọ ní, àgbà tí yín ò ní ọpọlọ kankan. I'm sorry to say, tẹ́ bá fẹ́ parí ọ̀rọ̀, ẹ máa pe Mùsùlùmí síwájú, ẹ máa pe àwọn oníṣẹ̀ṣe, ẹ dẹ̀ máa parí ọ̀rọ̀ yẹn láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n ọpọlọ yín ò pé dé level yẹn débi pé ẹ máa lè pè wọ́n láti parí ọ̀rọ̀. The only thing tẹ́ ẹ máa ṣe ni pé láti máa against wọn. Kí ni problem yín gan, ẹ̀gbọ́n olórí ẹbí Talọ́lọ́run? Kí ni problem yín? Why are you on internet every day? Why tí ẹ fi lè pe àwọn Mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe? Ẹ má bínú o, ọmọ yín ni wọ́n o. Talọ́lọ́run ọmọ Mùsùlùmí ni, Talọ́lọ́run àwọn ọmọ oníṣẹ̀ṣe ni. Ẹ ní ọpọlọ, single ọpọlọ àti tolé, ẹ ní ọpọlọ yẹn àti settle peace, make peace láàrin àwọn oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. The only thing tẹ́ lè ṣe ni pé kẹ́ ẹ débẹ̀, kẹ́ ẹ máa sọ̀rọ̀ àjàǹbàkù pé bóyá wọ́n ti fún yín lówó láti blackmail àwọn oníṣẹ̀ṣe. Ṣé ẹ ní ọpọlọ? Orí yín ò pé ni? Ẹ dẹ̀ pera yín lágbàlagbà, ẹ pera yín lárúgbó. I'm sorry tí n bá ti mí jù bẹ́ẹ̀ tí kíní yẹn, ó máa ń bíyàn nínú, ó máa ń bí èèyàn, ó ń bí àwọn ọ̀pọ̀ èèyàn nínú gbà tẹ́ bá ń sorí burúkú tẹ́ ń ṣe, tẹ́ ní ọmọ yín ṣe nǹkan tí ò dáa, ẹgbẹ́ ọmọ yẹn wọ́n ti máa àtìmọ́lé. Ẹ̀yin náà tó wá ń ṣe the same thing, ẹ tó ń ṣe sá fáwọn oníṣẹ̀ṣe, ẹ tí wọ́n abuse wọn. Ẹ́ next time, bàbá, Tí ìjà bá wà láàrin èèyàn méjì, the first thing tí màá kọ́kọ́ ní ká ẹ lọ ṣe, ẹ lọ settle ìjà ilé yín ná. Ìjà tá ẹ̀ ń bá ìyá Ta lọ́lọ́run jà, ẹ lọ settle ẹ̀ ná. Ẹ̀yin tá ẹ lè parí ìjà, tá ẹ lè settle ìjà àárín ilé yín, òun lè fẹ́ settle àárín ìlú méjì, tákìlẹ̀sì ẹ̀sìn méjì. Kíní yẹn gba àwọn ọlọ́pọlọ, wọ́n nídìí àwọn tọpọlọ wọn tó wà òkè, tí ó wà delusional. Ẹ̀yin bí mo ṣe ń wò yẹn, ti wà delusional, ẹ ti wà mentally derailed. I'm telling you, somebody who always going to the one point, ọ̀nà kan lẹ́yìn máa ń lọ, ẹ̀ ní break, ẹ̀ kì í ní break. Tí àwọn èèyàn bá ti sọ fún yín pé nǹkan báyìí ní kẹ́ ẹ sọ, bẹ́ẹ̀ ṣe máa máa lọ nìyẹn. Ó against yín, òkè against yín, ó bẹ́ẹ̀ ṣe máa máa lọ nìyẹn. Ṣé ẹ rò pé ilé ẹjọ́ títa Ọlọ́run ò wá láìlé ní? Ṣé ẹ rò pé kò nídìí ni? Mọ́tò l'accident, àwọn kan kú, kí ni evidence accident yẹn? Ṣé wọ́n fún yín ní evidence yẹn? À ní wọ́n parọ́ bẹ̀, ṣé ẹ rí evidence yẹn? Bẹ̀tọ̀ ọpọlọ yín ò pé pé ọ̀nà tí àwọn yẹn fẹ́ fi fìyà jọmọ yín òun náà ń lò. And bí wọ́n ṣe dá o, wọ́n ṣe dá o, ó wà láàárín àwọn àtọ́lọ́hun, kò séyàn tó blame wọn. Ṣùgbọ́n ẹ̀yin àgbàlagbà, àṣàgbàlagbà, tọpọlọ orí wọn yẹ kó pé, kó yẹ bọ́n kán ṣe ń make peace láàárín àwọn méjì tó jà. Bí ọmọ yín àtìyàwó yín bá jà, àtọmọ yín, ìyàwó ọmọ yín àti ọmọ yín bá jà, mo mọ̀ wípé ẹ̀yin èṣù gbèlékè ẹ̀ Sátánì Lucifer lẹ máa jẹ́ lẹ́yìn ọmọ yín. Ẹ máa ní kó dẹrù ẹ̀ síta ni àbí kó nà jáde. Ẹ ní manner of approaching, ẹ mọ bá ṣe ń sọ̀rọ̀, ẹ mọ bá ṣe ń make peace. Single manner of approaching ẹ ní. Ẹ dẹ̀ ń bú ọmọ yín pé ó bú àgbàlagbà, ó ṣe kinní kan. Sí àwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí yẹn, sí ẹgbẹ́ baba ńlá kú baba tiyín ni? Ẹjọ́ ò kì í ṣẹjọ́ ẹni ká má dáa. Tí a bá ròdòdò ọ̀rọ̀ tá a bá sọ, ẹni tó máa sọ máa sọ náà. Ẹ bá ẹ yé wùwà ìwà bí ọ̀fọ́nú, bí olórí kíkú mọ́ pé ẹ pẹ́ra yín lágbàlagbà, kò ní kẹ́ máa kán káwọn èèyàn máa sọ̀rọ̀ sí yín náà. Àgbàlagbà lẹ́yìn náà ń sọ̀rọ̀ sí. Ẹ ṣàtúnṣe o bàbá. Fídíò mi ò ju eléyìí lọ, mi ò ní jẹ́ kó pọ̀. Ẹ jọ̀ọ́, bá mi share ẹ̀ kí bàbá lọ gbọ́ àtúnṣe. Bàbá, ẹ lọ ṣe. Ẹ ti ń ṣe àṣejù, àṣejù tí ń wọ ọ̀rọ̀ yín. Kò dẹ̀ sí nǹkan tó láṣejù tí ò kì í láṣẹ tẹ́. Ó dìgbà táwọn mùsùlùmí, àwọn oníṣẹ̀ṣe bá ti ń ṣépè fún yín, tó bá ti ń kó èpè fún yín, ìgbà yẹn lára yín tó máa balẹ̀. Ẹ kì í ẹ lè abuse èèyàn kan máa abuse yín o. Nǹkan tá ẹ bá ṣe fún yẹn náà máa ṣe fún yín. Àwọn tí wọ́n ń bú àwọn mùsùlùmí tí wọ́n ń bú, mi ò ní ta lọ́lọ́run right o. Bí ò right, Ọlọ́run ló yé. Bó right, Ọlọ́run ló yé. Ṣùgbọ́n kò lẹ́bi, torí ẹ̀yin náà ẹ ti ń bú àgbàlagbà, ẹ ti ń bú àwọn oníṣẹ̀ṣe láìmọye ìgbà. So tẹ bá dẹ̀ gbà, kò ní túmọ̀. Ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó tán síbẹ̀. Pé ẹ lọ ń fi bàbá, ẹ lọ interview bàbá, kí bàbá máa bú àwọn oníṣẹ̀ṣe yẹn, orí burúkú òṣì ni. I'm telling you the fact. Àwọn oníṣẹ̀ṣe, torí pé wọ́n gentle, wọ́n cool ni o. Ẹ lè máa abuse mi lójú mi o, èmi máa ṣépè fún yín o. I'm telling you, I'm telling you. Kò sí bí màá ṣe ní mo jẹ́ Kìrìsìtẹ́nì tó tí màá dákẹ́ kí tí màá máa wù ẹ́ kó abuse èèyàn lójú mi náà, mi ò ní gbà o. Nǹkan tẹ́ ẹ̀ ṣe fáwọn oníṣẹ̀ṣe, ẹ lọ tọwọ́ ẹ̀ bọ́ sọ o. Bàbá Tani Ọlọ́run, olórí ẹbí Ta lọ́lọ́run, ẹ lọ tọwọ́ ẹ̀ bọ́ sọ. Ẹ ti ń ṣàṣejù, ẹ dẹ̀ máa ṣàṣetẹ́. Àwọn èèyàn tó ń tì yín, tó ń tì yín ká ẹ máa ṣàṣejù sáwọn oníṣẹ̀ṣe, wọ́n máa padà lẹ́yìn yín. Kí ló ṣe yín náà? Kò séèyàn tó like bí Ta lọ́lọ́run ṣe wà níbẹ̀ yẹn, kò dẹ̀ séèyàn tó wà tó ń fẹ́ kó dúró síbẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ ṣẹ́tú ọ̀rọ̀, ẹ lọ gẹ́gẹ́ bí àgbàlagbà tó lọ́pọlọ, tó mọ̀rọ̀ sọ, tó lè tó lé. Ẹ má lọ bí àgbàlagbà tọpọlọ orí wọn ti yòrò. Bí mo ṣe ń wò yín, ó dàbí èèyàn tí ò ní ọpọlọ, síngú ọpọlọ kan. Mi ò rò pé ẹ ní lẹ́nu, mi ò rò pé ẹ ní ọpọlọ, torí ẹ kò sí ọ̀rọ̀ kan tẹ́ ẹ ń sọ látìgbà yìí, àtìgbà tẹ́ ẹ ti ń wọlé, tẹ́ ẹ ti ń tán ti ń gbé megaphone sí yín lẹ́nu, kò sí ọ̀rọ̀ ẹyọ kan tẹ́ ẹ sọ tó mú làákàyè wá, tó tiẹ̀ wọ́ ti ẹrú inú family tọ́kẹ́sì olórí ẹbí. Kí ló ń ṣe yín ná? Ẹ lọ tọwọ́ ìbọ̀sọ̀ náà. Ẹ má ẹ yé abuse àwọn èèyàn.
Tẹ́ bá fẹ́ parí ọ̀rọ̀, ẹ pé mùsùlùmí, ẹ pé àwọn, ẹ lọ bẹ̀bẹ̀ táwọn bí ìyá ta lọ́lọ́run ṣe bẹ̀bẹ̀. Ẹ má ṣe pè fẹ́ anybody, ẹ má bú anybody. Ẹ against àwọn oníṣẹ̀ṣe, ẹ ń fi wọ́n ta ọjà fáwọn mùsùlùmí. Nǹkan tọmọ yín ń ṣe, ẹ̀yin náà tó ń ṣe. Ṣé orí yín ò pé ni? Defamation of character tọmọ yín ṣe, ẹ̀yin náà tó ń ṣe the same thing yẹn. Ọmọ yín bú àwọn mùsùlùmí fún àwọn oníṣẹ̀ṣe, ẹ̀yin náà ẹ̀ ń bú àwọn oníṣẹ̀ṣe fún àwọn mùsùlùmí. Ẹ̀ṣẹ̀ kan lẹ́jìjọ́ ń ṣẹ̀ náà, the same consequence lẹ́jìjọ́ ń violate. Ẹ lọ dẹ́dẹ́ o. Tán bá rán yàn níṣẹ́ ẹrú, èèyàn máa fi tọmọ jẹ o. Mi ò kí ń ṣe oníṣẹ̀ṣe, ṣùgbọ́n violate, ẹ lè máa violate right àwọn èèyàn. Ẹ lè violate right àwọn èèyàn láéláé, à nígbà fún yín o. Òun mo ṣe dìde tí mo ṣe sọ fún yín, mo dẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe. Kò dìgbà tẹ́ bá ń bú àwọn oníṣẹ̀ṣe o kẹ́ ẹ tó parí ọ̀rọ̀. Ọ̀rọ̀ tá lè sọ ní mùbí mùbí ni. Ẹni tán bá bú, àwọn tán tiẹ̀, àwọn tán, ẹni tán nà gan ara ò ta, àwọn tí wọ́n nà lára ń ta. Àwọn tí wọ́n bú wọn ò sun ẹkún, àwọn tí wọ́n bú òun ló ń sun ẹkún, àwọn ló ń pariwo. So why tí tó fi wá jẹ́ big thing tẹ́yìn náà fi wá ń kọ́ sí another kínní crime? Ẹ ṣàtúnṣe o bàbá. Àgbàlagbà máa ń tó lé ní, àgbàlagbà ò kì í dàrú o. How many àgbàlagbà oníṣẹ̀ṣe lẹ ti rí tó ti wá ṣépè lórí ní internet? Ẹ ṣàtúnṣe o, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Ẹ bá jọ̀ọ́, bá mi share ẹ̀kọ́ kàn wọ́n. Wọ́n nìní.